هدي النبي محمد صلى الله عليه وسلم، وشر الأمور مهدثاتها، وكل مهدثة بدعة، وكل بدعة ضلالة. أما بعد، adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba tí ó tún sọ wá di àsìkò yìí, ọba náà lọ́ba tí adúpẹ́ fún. Àfi títóbi Ọlọ́run ọba wa, àfi bẹ̀ Ọlọ́run ìjókòó wa ní jọ́mẹ́jọ jọ́mẹ́jọ léyìí tí a fi ń dára wa lẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn Ọlọ́run ọba wa. Ọlọ́run mọ́sẹ̀ ìgbà lẹ́sìn fẹ́ ní kọ̀ọ̀kan wa, Ọlọ́run agbára Ọlọ́run ọba wa. A ṣe àdúrà fún ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo yìí tí ó ti dá nínú ọ̀rọ̀ wa, kọ́lọ́run mọ́sàjọ́ máa dá síwájú sí èyí tó kú díẹ̀ káàtó, kọ́lọ́run mọ́sà bá ní ṣe àtúnṣe rẹ̀. Gbogbo yìí tí ń pa wá lẹ́kún, ọlọ́mọsà ìpa wá lẹ́rìn bẹ̀. Gbogbo yìí tí ń pa wá lẹ́rìn, ọlọ́mọdé àsọkún bọ̀ ọbẹ̀. Iṣẹ́ wa ọlọ́mọsà fi báràkà sí, àláfíà ara jojoojúmọ́, àlékún iman, àlékún ìjọsìn Ọlọ́run ọba wa, kọ́lọ́mọsà ìṣẹ́fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ibi tí akéwúdé òun náà ni mathwana wa mathwahum bi idhnillahi ta'ala, akhirul mataf. Gbogbo nǹkan ní ma ní ìgbẹ̀yìn. Aljaza wa thawab, gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ látìgbà tí Ọlọ́run bá ti payé rẹ́ tí a ti ń kà síwájú yẹn, èyí tí ó jẹ́ ìgbẹ̀yìn gbogbo wàhálà, nítorí àtẹni tí ó wà lìjánà àtẹni tí ó wọná, àwa méjèèjì lájọ máa ṣe wàhálà. Àmọ́ wàhálà àwọn kan yóò já sínú àlìjánà, wàhálà àwọn kan yóò já sínú náà. Kọ́lọ́mọ́ sí wa lọ́mọ náà. Lẹ́yìn ìgbà tí ìṣìpẹ̀ èyí tá a ṣàlàyé lọ, lẹ́yìn ìgbà tí Ọlọ́run bá ti yọ̀ǹda ipe ká wọ àlìjánà, kọ́lọ́mọ́sá ìfàwọ́nà sínú wọn. Àwọn tí wọ́n jẹ́ ọmọ náà, àwọn náà ti wọnú náà Ọlọ́run. Kí ni máa ń fa àtẹ̀yìn fún ọmọ wọ àlìjánà? Ní tí ń fa náà ni kéèyàn máa sìn Ọlọ́run. Kí ni máa ń fa àtẹ̀yìn fún máa wọ náà? Ìtí máa ń fa náà ni kéèyàn máa ṣẹ Ọlọ́run. Ló sì jẹ́ pé àlìjánà ilé ìdẹ̀ra ni láti sinmi lérí gbogbo wàhálà tí ẹnì kọ̀ọ̀kan wa tí a ń ṣe. À ń gbààwẹ̀, kìyàmù layl, à ń kírun dojoojúmọ́, à ń náwó sínú ẹ̀sìn Ọlọ́run, à ń tọrẹ. Ìgbẹ̀yìn gbogbo nǹkan yìí òun náà ni àlìjánà. Àlìjánà tó darul muttaqin, àlìjánà ilé àwọn olùbẹ̀rù Ọlọ́run. Àlìjánà darul musallin, àlìjánà ilé àwọn tí wọ́n ń kírun ni. Àlìjánà tó darul mutasaddiqin, àlìjánà òun ilé àwọn tí wọ́n ń tọrẹ. Àlìjánà yìí hiya daru allati a'addaha Allahu fil akhirah lil muttaqin. Wọ́n ní Ọlọ́run ọba ó ti dá, ó ti wà, Ọlọ́run ọba pèpè rẹ̀ kalẹ̀ fún àwọn tí wọ́n bá ń bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ọba sọ fún àwọn Qur'an, ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ọba ní wasari'u ila magfiratin min rabbikum. Ọlọ́run ní ẹ sáré tètè lọ síbi kẹ́ wá foríjìn lọ́dọ̀ Ọlọ́run ọba yín. Ẹ máa ṣe competition bẹ́ẹ̀ ṣe wá foríjìn lọ́dọ̀ Ọlọ́run láàrin àwọn ọ̀rẹ́ rẹ. Ẹ máa ṣe competition pé èmi ní kó túbá, èmi ní kó túbá, èmi ní kó túbá láàrin yín. Sáré ọ̀hún nínú èdè Lárúbáwá, ìtumọ̀ ẹ̀ ni pé ẹ máa fi gagbága ipe èmi ní kọ́kọ́ fi ẹ̀ṣẹ̀ yìí lẹ̀, èmi ní kọ́kọ́ fi eléyìí lẹ̀.
Yóò máa jẹ́ iyì fún ọ láàárín wọn. Ẹ̀sìn là máa fi ń ṣe yìí, àìfi ẹ̀ṣẹ̀ àìfi yọ yìí. Ọlọ́run ọba ní wasari'u, ẹ wá bẹ́ẹ̀ ṣe tètè gbáwájú ara yín ila magfiratin, pẹ̀lú kẹ́ẹ̀tì ráforíjì Ọlọ́run kẹ́ẹ̀ tó jáde láyé. Wa jannatin arduha, ẹ máa sálápá ń tètè, ẹ máa competition bẹ́ẹ̀ ṣe wà àlìjánà síwájú ara yín. Iṣẹ́ àlìjánà ẹ máa fi ṣe competition. Arduha as-samawati wal ard, àlìjánà náà ọ̀fẹ́ bíi sánmà tilẹ̀ ni. U'iddat lil muttaqin, àwọn tí wọ́n bá ní bẹ̀rù Ọlọ́run ọba ni wọ́n máa wọ bẹ̀. Ẹ lè rẹ́ nìkan kan nínú àlìjánà àfi kó jẹ́ àwọn olùbẹ̀rù Ọlọ́run. Téèyàn bá ti wá wà nínú olùbẹ̀rù Ọlọ́run ọba láyé ń bí pẹ̀lú iṣẹ́ ẹni tí ń ṣe, yóò máa béèrè àánú Ọlọ́run ọba kún. Nítorí iṣẹ́ nìkan ò gbéyàn wọ àlìjánà, àdúrà nìkan ò sì gbéyàn, àtàánú Ọlọ́run ọba nìkan ò gbéyàn wọ àlìjánà. Abẹ́gbọ́gbọ́n Ọlọ́run ṣàánú bàbá nàbí, ẹgbẹ́gbọ́n Ọlọ́run ṣàánú Abu Talib, ẹgbẹ́gbọ́n Ọlọ́run ṣàánú Abu Lahabi. Fámílì ànábì ni gbogbo àwọn tá a kà yìí. Èèyàn máa ṣiṣẹ́, èèyàn ó sì máa béèrè àánú Ọlọ́run lérí iṣẹ́ yẹn. Èèyàn onímú kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tí wọ́n ń ṣe àṣìgbọ́yé nípa ẹ̀sìn Ọlọ́run, wọ́n wàá fi iṣẹ́ àlìjánná lẹ̀, wọn ò ní ṣe, wọ́n máa wá gbára lé àánú Ọlọ́run. Àánú Ọlọ́run nìkan ò ṣiṣẹ́, kò gbéyàn wà àlìjánná. Iṣẹ́ nìkan ló sì gbéyàn wà àlìjánná. Méjèèjì lèyàn máa ṣe kíní, ilẹ̀ yẹn máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba wa Allah. Tọrọ Ọlọ́run tí ní àlìjánná yìí, àwọn olùbẹ̀rù Ọlọ́run ọba lòun kọ́ fún. Kí lèyìn ó ṣe tó fi bẹ̀rù Ọlọ́run? Àwọn iṣẹ́ kan ní ọmọ ṣe. Ọlọ́run sọnù àyà mi, ó ní wa fi dhalika falyatanafasil mutanafisun. Ọlọ́run ọba ní gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe competition tanafus, èmi ò ní jù ọ́, ò ní jù mí náà ń pè bẹ́ẹ̀. Ẹ tètè máa ṣe competition o, ẹ tètè máa dúra yín lọ, ẹ máa fi gagbága, nítorí àlìjánà yìí ó dáa púpọ̀ o. Ẹni tí ó bá fi gagbága kó tètè bẹ̀rẹ̀ ń sin o, kó rí pé wọ́n lòún dìde jù lóru. Ìwọ ni àwẹ̀ Alhamis àti ìjọ Monday ti tiẹ̀ kò kì í já, 13, 14, 15 rẹ̀ kì í já. Ọrẹ duha, ká máa yẹn náfìlà súnánù rawatiba, ká máa tọrẹ, ká máa ṣe sàrà, gbogbo sẹ́ẹ̀rì. A máa ń wo àwọn èèyàn tó ń bẹ wájú wa nínú ìjọsìn ká lè bá ṣáwájú wọn. Àyè wo ẹni tó jù wá lọ nínú ayé. Ànábì ní la tanzuru ila man huwa fawqakum, ẹ má máa wo àwọn tó jù yín lọ nínú ayé, ẹ má máa wò wọ́n, ẹ máa wo àwọn tí ò tó yín, yóò jìkà ilé dúpẹ́ fọlọ́run. Àwọn tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn, àwọn wo la máa wọ̀? Àwọn èèyàn tí wọ́n bá jù wá lọ. Mọ́ wo ẹni tó ní mọ́tò jù ọ lọ, mọ́ wo ẹni tó ní ilé jù ọ lọ, mọ́ wo ẹni tó lówó jù ọ lọ, mọ́ wo àwọn tí ò lówó tó ọ kó lè bá máa dúpẹ́ fọlọ́run. Àmọ́ tó bá ti di abala ẹ̀sìn, Ọlọ́run ní wàsáàrì òun ẹgbà wájú ara yín. Tó bá ti dàlìjánà, falyatanafasil mutanafisun. Ẹjá ni ẹ̀yin ọ̀dà kẹmọ́ wá ṣe competition yìí pé èmi ò jù lágbájá lọ. Ọ̀kan nínú àwọn ẹni rí wọ́n lọ́wọ́ àtìyàwó rẹ̀ wọ́n jọ máa ṣe náfìlà lóru. Tó bá ṣe náfìlà, tó bá di bí aago 4:30, òye yóò wá lóun fẹ́ sùn díẹ̀. Tó bá ti rí tíyàwó òun sùn báyìí, tíyàwó tòun náà sùn, yóò wá yọ dìde. La ilaha illa, yóò wá lọ lè ṣe rákà mẹ́jọ mi. Allahu akbar. Wọ́n wá bí pé kí ló dé? Ọlọ́run sọ pé wa fi dhalika falyatanafasil mutanafisun. Ọlọ́run ní ká máa jura wa lọ. Òun fẹ́ fi gbàwájú ẹ̀. Àmọ́ nílé ayé, mọ́ wọ ẹni tó ju ọ lọ o. Èèyàn sáré kọjá bus stop o. Mọ́ wo àwọn tí ò ṣe kíni, àwọn tí ò dáa fún tó ọ. Tó bá ti dọ̀rọ̀ ayé, tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn, mọ́ wo àwọn tó ju ọ lọ.
Torí tó bá ń wọ àwọn tí wọ́n kéré sí ọ nínú ẹ̀sìn, ṣètọ́ ni wọ́n mọ̀ fún ọ nígbéraga. Ọmọ àwọn òpè àà ebi àwọn sàn ń sìn kan báyìí, ìbá àwọn eléyìí ò ṣe ẹ̀ṣẹ̀ wọ́n wò wọ́n o, wọn ò ní jí kọ́ move. Àlìjẹ́nà tá a wá wí yìí, òun àti iná Ọlọ́run ààyè ní méjèèjì. Ọ̀kan ní kọ́lọ̀ ń fi wá bọ̀, kọ́lọ̀ mọ́ fi wá bọ̀ kejì. Àlìjẹ́nà ní kọ́lọ̀ ń fi wá sí, kọ́lọ̀ mọ́ fi wá sínú náà. Méjèèjì ó ti wà nù tọ́lọ́run bá dá. Ló sì jẹ́ pé Ọlọ́run bá ń sọ nù àyà mi náà, ó ní u'iddat lil kafirin. Nígbà tí ń ròyìn iná, Ọlọ́run bá ní iná náà mo ti ṣe kínní, mo ti dá apàwọn náà lásẹ̀, apá lẹ́sẹ̀ kalẹ̀ fún àwọn ọ̀tá Ọlọ́run. Anabi wa Muhammad sallam, wọ́n níjọ́ kan anabi ń yànnà fìlà lọ́wọ́. Anabi wa ní inni ra'aytu janna, mo rí àlìjánà nígbà tí yànnà fìlà lọ́wọ́ yìí. Fatana waltu minha unquda, nínú àwọn èso àlìjánà ó déwájú mi, mo fẹ́ já báyìí. Walau akhastuhu, tí ń bá lè já ni, táwọn kan bá gbà mí láàyè kí n já ni, la akaltum minhu ma baqiyati dunya, gbogbo ilẹ̀ bá máa jẹ́ títí táyé ìparẹ́ ẹ̀sìn ní jẹ tán. Wa ra'aytu an-nara, mo tún wá rí iná, wọ́n fi náà hàn mí. Falam ara kal-yawmi manzara qattu afza, èrí nǹkan tí ó dẹ́rù bà mí rí tó tó ìtìmọ̀rí yẹn. Nígbà tá nàbí ṣe náfìlà lọ. Makanu aljanna, níbo aljanna wà? Kò dàrú. Ọlọ́run ní kalla inna kitabal abrari lafi illiyin. Aljanna ń bẹ lókè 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 sánmà, ibẹ̀ ló wà. Gbogbo nǹkan sì ti pín sínú ẹ̀. Kò sí tẹkinọ́lọ́jì kan tí ó dé tí ó wà kọjá ìtọ́lọ́n ti pèpìà sínú àlìjánà. Gbogbo tẹkinọ́lọ́jì tí a ń lò yìí, gbogbo tí ń ṣẹlẹ̀ fún ìgbádùn ayé, Ọlọ́run ọba tásìkò kọ̀ọ̀kan bá ti tó, Allah ní ó tan ìmọ́lẹ̀ sí ọpọlọ àwọn tí ó ṣe, wọ́n wá ṣe, yọ́ máa wá yà yín lẹ́nu pé kí leléyìí. Ẹ rí tàlìjánà, Ọlọ́run ọba ní kò sẹ́nìkan tó rí rí. Ọlọ́run ọba ní ẹ máa ṣe kìyàmù lẹ́yìn ìgbà tí ń ròyìn àwọn tí wọ́n máa ń dìde lóru. Ọlọ́run ọba ní ẹni kan máa ṣe kìyàmù lẹ́yìn, tí wọ́n bá ń ṣe kìyàmù lẹ́yìn, fala ta'lamu nafsun ma ukhfiya lahum min qurrati a'yuni, kò sẹ́nìkan nù wọn tó mọ tí mo fi pamọ́ sínú àlìjánà, jaza'an bima kanu ya'malun, tí wọ́n máa jẹ́sàn lérí tí wọ́n ṣe ní ilé ayé. Ẹ̀rí pé Ọlọ́run sọ pé a ṣiṣẹ́, ó ṣiṣẹ́, ó wá béèrè àánú Ọlọ́run. Ànábì lẹ́nu kọ̀ọ̀kan yóò lè wà àlìjánà sọ̀sọ́lám àfi pẹ̀lú àánú Ọlọ́run. Wọ́n lé ẹ̀yìn kọ́, ànábì ní àtẹ̀mí náà. Àmọ́ kì í sáánú nìkan láì wọ́ tọ́lọ́ Ọlọ́run sọ ń bí pé ó ní jaza'an, Ọlọ́run lẹ́sàn bima kanu ya'malun, lérí tí wọ́n ń ṣe nílé ayé ló jẹ́ afẹ́ fún wọn ní ntójú òrírí tètè òsì gbọ́rí. Nínú àyà mi ó ní wa jazahum bima sabaru, Ọlọ́run bá ní eléyìí lẹ́sàn wọn jannatan wa harira, láti fi wọ́n sàlì janna torí pé wọ́n ṣe sùúrù. Sùúrù. Ẹni tí ó bá wà janna yóò jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, ẹni tí ó bá wà janna yóò jẹ́ oní sùúrù. Ó ṣe sùúrù lérí tọ́à, lérí ẹṣẹ́ ẹṣẹ́ Ọlọ́run. Ó ṣe sùúrù lérí máṣe máṣe máṣe, torí máṣe máṣe nìyọ́ wọn wọ́ ṣe. Ó wá ṣe sùúrù lérí àdánwò, àmìwò àmìwò tálíkà ní àìrówó ná, àmìwò olówó ní ìdààmú kí wọ́n máa dà á láàmú. Bọ́bá sálọ bí wọ́n tún sálọ lé bá, bọ́bá tún sálọ bí wọ́n tún sálọ lé bá. Àmìwò lérí àárẹ̀ àti gbogbo àwọn nǹkan mìíràn náà. Ẹ rí iná tiẹ̀ níbo lòun wà? Òun ò sí lókè, torí àwọn ewu iṣẹ́ ní òkè, ìsàlẹ̀sàlẹ̀ ìsàlẹ̀ ẹlẹ̀ ibẹ̀ ni Jahannam wà. Òun náà tóbi síbẹ̀. Abẹ́lẹ́ ọ̀nkọ́lọ́ mọ́jẹ́ ní kọ̀ọ̀kan wọ́n já síbẹ̀. Ọlọ́ni kalla inna kitabal fujjari, Ọlọ́run bá ní ẹ̀rí ààyè àwọn pòkì láfi sijjin, ọ wà nínú ọ̀gbun Jahannam nísàlẹ̀sàlẹ̀ ẹlẹ̀. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, anabi ní Fayaqulu Allah, ọlọ́wọ́n bọ́ máa sọ pé uktubu kitaba abdi fi iliyin wa'iduhu ilal ard. Ẹrú mi tó sin lọ́wọ́n ọba tó sì kú sérí ẹ̀, ẹ mú lọ sí, ẹ mú ẹ̀mí rẹ̀ lọ sí òkè sánmà lọ́hùn nínú àlìjánà. Yóò máa wá sọ fún ẹrú ọlọ́wọ́n ọba tó ń sin lọ́hùn, uktubu kitaba abdi fi sijjin fil ardi sufla. Ẹ mú òun lọ sí inú sàlẹ̀sàlẹ̀sàlẹ̀ ẹlẹ̀ nínú Jahannam lọ. Àdìsí ànábì lọ ṣàlàyé bẹ́ẹ̀. Ọlọmọṣà ìsànù wa. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, nínú àwọn nǹkan tí àwọn àlùfáà tó ń fẹ́ ká gbọ́yé nínú ọ̀rọ̀ àlìjánà àti iná, ìjẹ́ a lè jẹ́rìí pé lágbájá nígbà tó ti kú yìí ọmọ àlìjánà ni àbọ̀mọ náà ni? Wọ́n ní gbogbo mùsùlùmí tó bá ti kú, a lè sọpọ́ ọmọ àlìjánà ni, a lè sọpọ́ ọmọ náà ni, àfàwọn tí Ọlọ́run bá sọ pé ó ti wọ àlìjánà, àbí tá ànábì bá sọ pé ó ti wọ àlìjánà. Ànábì dákọ̀ àwọn mẹ́wàá kan, àbí wọ́n ju mẹ́wàá lọ, bọ̀dún náà àdíyèsí yẹn mẹ́wàá ni wọ́n dákọ̀ mẹ́. Ànábì ní àwọn yẹn ti wọ àlìjánà. Ànábì ní Abubakar ti wọ àlìjánà, Umar ti wọ àlìjánà, Uthman ti wọ àlìjánà, Ali ti wọ àlìjánà, Tọ́lá ti wọ àlìjánà, Ibn Ubaydillah, Zubair ti wọ àlìjánà, Abdurrahman bin Auf ti wọ àlìjánà, Sa'ad ti wọ àlìjánà, Sa'id ti wọ àlìjánà, Abu Ubaida ibn al-Jarrah ó ti wọ àlìjánà, Al-Hasan ó ti wọ àlìjánà, Al-Hussein ó ti wọ àlìjánà, Thabit bin Qais ó ti wọ àlìjánà, Ukasha anabi ló ti wọ àlìjánà. Àwọn tá anabi bá mẹ́ńṣàn báyìí, àwọn nìkan á sọ pé wọ́n ti wọ àlìjánà, nítorí pé ẹ̀rí ti wá lérí ẹ̀. Al-mubasharuna bil janna. Ṣẹrẹ́ ni tí wọn ò bá mẹ́ńṣàn kó kú sí mọ́sálásí, ìta máa sọ ni pé tó à ń bẹ lọ́n fún kọ́lọ́ mọ́sàájọ́ wọ àlìjánà. Lẹ́fi jẹ́ pé àwọn míì tí wọ́n bá kọ orúkọ òkú, wọ́n wà ní almarhum. Almarhum ni pé ẹni wọ́n ti kẹ́ tó ti wà lálìjánà báyìí. Bóò ló ṣe mọ̀? Ta ló sọ fún ọ? Ọkàn ní lágbájá báyìí, ó ní rahimahullah, abẹ́lẹ́ ọ̀nkọ́lọ́ ń bá ní kẹ́ ẹni tí ó sì kú sí di ẹbọ, ẹ gbọ́dọ̀ sọ pé ọmọ náà ni, nítorí Ọlọ́run bá ti ní bó bá wo wọn, Ọlọ́run bá wọlé ṣàforíjì fún léyìí èyíkéyìí ẹ̀ṣẹ̀ tí ń ṣẹ̀ tí ó bá ti ṣẹbọ. Ẹ wàá mọ̀ bọ́yọ̀ ti wà lábẹ́ àforíjì ọlọ́. Wọn lágbájá wọn ní ìmọ̀ yọ tí mu wọn ní àwọn yìí ń bẹnu já náà bàbá yìí, ìrọ̀lẹ́ àná ló kú, ó ti bẹ̀rẹ̀ yà báyìí, tá ń sọ fún wọn. Wọn lágbájá ìmọ̀ yọ àwọn yàwó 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 bá sùn lẹ́kọ̀ọ́ kan pé ó sì náà ni, àmọ́ ìmọ̀ kírun, ọ̀rọ̀ rẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. Ẹni tí ń sin lọ́wọ́ bá gan tí ò ṣe kàbáyìrì gan, wọ́n ní àlè jẹ́rìí àlìjẹ́nà fún lópin ìgbà tá a rí mẹ́sẹ̀jì ipò ti dọ̀mọ́ àlìjẹ́nà, torí èyí tí ń ṣe níwájú wa lárí, àmọ́ èyí tí ń ṣe ní kọ̀rọ̀ láàrin wọn tọ́lọ̀. Àmọ́ a lè sọ wípé al-mashhuru lahum bin nari kathirun, al-mashhuruna lahum bil janna, ash-shahadatu bil janna al-amma al-khassa wa khassa lèyí tí ń sọ yìí, ká da ẹnìkan yàn, ká da ẹnìkan yarí wípé ọmọ àlìjánà ni, kò sí nínú súnà. Ó ṣe òkè ẹ̀sìn rẹ̀ ó tó níta àmọ́ sọ ni pé abẹ́lẹ́ nǹkan lọ́mọ́sá bá fi wọ́n sí àlìjánà. Bó ṣe òkè ẹ̀sẹ̀ rẹ̀ wá tó tí ó bá ti ṣe ẹlẹ́bọ, a gbọ́dọ̀ pé ọmọ náà ni. Ìtàkàmọ́ ni pé abẹ́lẹ́ nǹkan lọ́mọ́ ṣe ní ọmọ náà. Àmọ́ gbogbo àwọn tọ́lọ́run bá ti ṣàlàyé àṣàhádàtul àmà, tí Ọlọ́run bá ti ṣàlàyé pé àwọn tí wọ́n bá ti ń ṣe nǹkan báyìí ọmọ náà ni wọ́n o, tí wọ́n bá ti kú lórí nǹkan ọ̀hún ọmọ náà ni wọ́n. Ọlọ́run ní àwọn kèfèrí tí wọ́n ń bọ̀rìṣà, àbí innal ladhina kafaru min ahlil kitabi wal mushrikin, àwọn tá a fún tírà síwájú àtàwọn olóòṣà, fi nari Jahannam, ọmọ náà jahannama ni wọ́n o. Nípa Allah ti sọ tí ahlul kitabi kan bá ti kú, Nasara ni àbí Yahudi, kò ní ìdíkọ́ sọ pé ah, bàbá David ń ṣe dá gan. Ọlọ́run tí ó ti sọ bí ti ń lọ, àbọ̀lọ́wọ́ ti sọ ẹ̀kí ni wọ́n fẹ́ máa sọ. Ẹni tí ó bá ti kú lérí Islam, tó bá ti kú ọmọ náà ni. Ìyẹn clear. Ta ló clear rẹ̀ jama? Àyà Kùránì. Àmì èèyàn ó jẹ́ mùsùlùmí, ó wá ní sẹ́bù kan tí ń ṣe yàtọ̀ sẹ́bọ̀, torí tó bá jẹ́ mùsùlùmí tí ń ṣẹbọ náà, òun àtàwọn tá a wí náà kankan náà ni wọ́n. Àmọ́ kì í ṣẹbọ, àmọ́ lẹ́sẹ̀ míì tí ń dá tó lè mú wọná. Bọ́ bá wọ Ọlọ́run ọba ó lè foríjì, ọba sì wù ó lè jẹ́ ń yá kó tó fi sálì jẹ́nà. Ọlọ́mọ jẹ́ wáyà kó tó wà lì jẹ́nà. Wọ́n ní kọ́dà al-mubasharuna bil janna lárí àwọn tọ́lọ́wọ́n bá ní ọmọ náà ni wọ́n, àwọn tọ́lọ́wọ́n lọ́mọ àlìjẹ́nà ni wọ́n àti ká. Ọlọ́run tó wá dákọ̀ àwọn kan pọ̀ ọmọ náà ni wọ́n. Ọlọ́run dákọ̀ Fìràwọ́ náà, Ọlọ́run lọ́mọ náà ni. Abu Lahabi, Ọlọ́run lọ́mọ náà ni. Ìyàwó rẹ̀ àbí wọ́n múra àtúwò hamalatul hatabi fi jídi hablum min masadi, ọmọ náà ni, Ọlọ́run kílẹ̀ rẹ̀. Abu Talib, ẹ̀gbọ́n àbá nàbì, bó ṣe wàhálà tó, ànábì dìklẹ́ rẹ̀ pé òun kàn sì pẹ́ rẹ̀ kú ń bi iná tó ga, wọ́n gbé wá sí iná tí ó lò tó kéré, àmọ́ ìyá abẹ bí ìgbà tó máa fi ògùn náà sí yẹn ní gìgírísẹ̀ tí eré yẹn wá ń sọ bí omi gbóná ni ìyá abẹ nù. Ànábì ṣàlàyé yẹn nínú hadith. Tọ́ gbogbo àwọn tá ànábì tẹ́lẹ̀ ọmọ náà ni wọ́n yìí, kí láwọn náà máa pè wọ́n? Ọmọ àlìjánnà. Ẹni bá gbọ́n lọ́wọ́ àlìjánnà yóò sì dọ̀mọ́ náà, nítorí ń pe Ọlọ́run àtànábì ní irọ́ nìyẹn. Tó sì jẹ́ pé nínú ẹ̀sìn wa yìí a nídìí àgbọ́yé nípa ọ̀rọ̀ àlìjánnà àtọ̀rọ̀ iná. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, àwọn aṣẹ́ wò la máa wá ṣe tá a máa fi wọ àlìjánnà? Ìròyìn àlìjánnà pọ̀ léyìí tí a lè kà tán. Èyí tó ga jù ń bẹ nínú ìròyìn àlìjánnà òun náà ni pé ìtọ́ ga jù nínú ìròyìn àlìjánnà òun náà ni pé tabadà àlìjánnà á rí Ọlọ́run, á rí tani, á rí Ọlọ́run. Wujuhun yawma'idhin nadira, Ọlọ́run láwọn ojú kan tutù lálìjánnà, ila rabbiha nadira, wọ́n máa wo Ọlọ́run ọba wọn báyìí, wọ́n máa wo báyìí. Ọlọ́mọṣẹ́ àfihàn sọ́nà àwọn tí ọ̀rọ̀ Ọlọ́run kò wá sí ìgbádùn kan tó wà ní àlìjánnà tó tó kéèyàn máa rí Ọlọ́run. Lẹ́yìn náà àwọn ìgbádùn mìíràn tó wà ń bẹ láwọn ìgbádùn tilé ayé lẹ́yìn tọ́pọ̀lọpọ̀ wa tí a máa ní bùkátà sí. Wọ́n wà nínú rẹ̀ pé inna lil muttaqina mafaza hada'iqa wa anaba, àwọn tó bá wọ àlìjánnà, àwọn olùbẹ̀rù Ọlọ́run bá ní o, àfọ̀n ní ọgbà, wa kawa'iba atraba, àfọ̀n láwọn obìnrin, wa kasan dihaqa, àfọ̀n láwọn kọ́ọ̀pù tí wọ́n rírú ẹ̀rí. Nínú àlìjánà ọjà wà ń bẹ̀, tá a lọ́jà, a mọ̀ lọ́jà, supamakẹ́ẹ̀tì wà lálìjánà, àwọn ohun èèmọ́wó lọ́bẹ̀, ọkàn débẹ̀, ọkàn mọ́ra tọ́ba ti ṣe kíni, tọ́ba ti ọmọ mu tọ́ba ti rí náà ni òní ra nǹkankan, ọkàn mọ́ mu tọ́ba ti ṣe kíni, tọ́ba ti rí. Nínú àlìjánà oye ọlọ́mọ ní alẹ́ ataka hadithun gashiya wujuhu yawma khashi'a amilatun nasiba tasla nara hamiya tusqa min aynin aniya laysa lahum ta'amun illa min dari' la yusmin wa la yughni min ju' wujuhun yawma idhin na'ima, ojú wọn tutù, ila rabbiha nadhira, wujuhun yawma idhin na'ima lisa'yiha radiya fi jannatin 'aliya la tasma'u fiha laghiya, òun ní gbogbo gbogbo, fiha aynun jariya, àwọn omi, àwọn táàpù yìí tá a rírú ẹ̀rí ó wà ń bẹ̀, fiha sururun marfu'a, àwọn bẹ́ẹ̀dì tá a rírú ẹ̀rí ó wà ń bẹ̀, wa akwab mawdu'a, àwọn kọ́ọ̀pù tá a rírú ẹ̀rí, wa namariqu masfufa, àwọn pílò tá a rírú ẹ̀rí, wa zarabiyyu mabthutha, àwọn rọ́ọ̀gì tá a rírú ẹ̀rí, tí wọ́n kó àwọn obìnrin wá fáwọn ọkùnrin wípé àwọn horo ayin, àwọn obìnrin ni ìmọ́lẹ̀ ní gbogbo ara wọn. Àwọn pé màláíkà làwọn lẹ́yìn ní àwọn èsì màláíkà, obìnrin tán lọ́wọ́ alálìjánnà náà ni.
Lam yatmithunna insun qablahum wala jan. Ọmọ èèyàn bá wọn sùn rí, àlìjánu bá wọn sùn rí. Fi ṣugulin fakihun ní suratu Yasin, ibi àwọn ọmọ àlìjánnà wọ́n wà, wọ́n bí sí gan. Wọ́n ní ìtumẹ̀ ni pé wọ́n bí sí lérí pé wọ́n mọ̀ dẹ̀sífájì àwọn ọmọbìnrin tẹ́nìkan dọ́dọ̀ wọn rí. Èyí ni tó bá ṣe sùúrù láyé mi, o lè kó méjì papọ̀, o lè sẹ́ lọ́hùn kó tó fẹ́ gbádùn lọ́hùn, o ṣe sùúrù ń bí ọwọ́ lọ lè gbádùn lọ́hùn. Eléyìí ìròyìn àlìjánnà pọ̀ gan léyìí tá a lè kà á tán. Àmọ́ iṣẹ́ wo là wá ṣe tá a fi wọ àlìjánnà? Tá a bá sì ti wọ̀ tán, àníjáde mọ́. Nínú àwọn iṣẹ́ àlìjánnà ó náà ní kéèyàn bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní wasiqal ladhina taqaw ila aljannati zumara. Ọlọ́run ní àwọn tí wọ́n bá bẹ̀rù Ọlọ́run á kó wọn níjọ níjọ ipe kí wọ́n máa wọ àlìjánnà. Nínú ẹ̀ iman, mọ́jì iman rẹ̀ bàjẹ́, bí iman ẹ̀ bá ti bàjẹ́ òní wọ àlìjánnà. Ọlọ́run innal ladhina amanu wa amilu salihat, gbogbo àwọn tí wọ́n ní iman tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ rí, kanat lahum jannatul Firdaus, àwọn ni wọ́n wọ àlìjánnà. Mọ́jì iman rẹ̀ bàjẹ́ o. Àsìkò tá a wá wà yìí, àsìkò tí iman má bàjẹ́. Lẹ́yìn náà sùúrù, gẹ́gẹ́ mo ṣe sọ síwájú, wa jazahum bima sabaru jannatan wa harira. Ẹ máa wà àlìjánà, ọlọ́wọ́n máa ní àlìjánà táwọn wọ̀ yẹn. Wọ́n ṣe sùúrù ni o, wọ́n ṣe sùúrù. Nínú ẹ̀ òun náà ni kí èèyàn kọ́ mọ́ṣáláṣí. Man bana lillahi masjidan bana Allahu lahu baytan fil janna. Téèyàn bá fi lè kọ́ mọ́ṣáláṣí kó tó jáde láyé, á kọ́ mansion fún nínú àlìjánà. Ẹni wọ́n bá kọ́lé fún àlìjánà kò ti wà àlìjánà àjẹmá. Nínú àwọn sàhábà kan lọ́wọ́ ní àwọn ọ̀lágbára a lè kó didi mọ́ṣáláṣí. Ànábì walau kama fa'asu tayr, bẹ́yẹn bá dá sí mọ́ṣáláṣí tó jẹ́ pé ẹnu wọn bá ń tóun kọ́ ń bẹ̀ kò ju ibi tí ẹyẹ lè bà lé, ibi tí ẹyẹ lè bà sí, ìdajì búlọ́ọ̀kù sísì kan àbí ta. Ànábì ní tó tọ́jọ́ pé inú sí ogun rẹ̀ ló ti rọ́jú mu, tó wá mú lọ mọ́ṣáláṣí, wọ́n wá jọ yẹn papọ̀, bánà Allahu lahu baytan fil janna, odidi máa ń ṣàn ọlọ́wọ́ kọ́ fóun náà tó bá dúdú àlùkìyà. Ìyá rẹ̀ kú, ọwá ń sòkú, ọwá máa sọ ń jó, mọ́ṣáláṣí ń bẹ́ńlẹ̀ ọkọ́. Ṣé ijó àtìlù àtasọ òun ni wọ́n fún láti jẹ́nà? Ìwọ lọ ń ṣayẹyẹ fúnra rẹ̀, ọ̀ ṣayẹyẹ fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Ìwọ lọ fẹ́ kó àjọ tó dá, ó fẹ́ ṣe kínní, ó fẹ́ kó. Nínú àwọn iṣẹ́ àlìjẹ́nà òun náà ni asọ́wùn, kéèyàn máa gba àwẹ̀ lọ́pọ̀lọpọ̀, Ramadan àtàwọn àwẹ̀ súnà. Wọ́n ní torí pé báàbù kan wà nínú àlìjẹ́nà, wọ́n pè ní báàbù Rayyan, la yadkhulu minha illa sa'imun. Àwọn kan ò ní gbàbẹ̀ wọlé àfàwọn tí wọ́n bá ń gbàwẹ̀ dáadáa. Lẹ́yìn náà súnà, àwẹ̀ súnà lẹ́yìn Ramadan. Lẹ́yìn náà kéèyàn máa kírun dáadáa, kéèyàn máa kírun dáadáa, kéèyàn máa kírun dáadáa. As-salatu miftahul janna, wọ́n ní kọ́kọ́rọ́ tó yẹn fi wà àlìjánà gan kíni? Irun. Bí ó bá ti sí kọ́kọ́rọ́ lọ́wọ́ rẹ̀, gbogbo ń tó bá ti gbé lọ́wọ́ kó fẹ́ gbé wọlé, bó ṣe kí kọ́kọ́rọ́ wọn kéré tó, bó ṣe kí nǹkan tó fẹ́ gbé wọlé tóbi tó, bẹ́ẹ̀ bá rí kọ́kọ́rọ́ fẹ́ wọlé. Bẹ́ẹ̀ ó bá ti kírun kó gbàgbé àlìjánà, kọ́lọ́mọṣẹ́ sọ níbẹ̀. Ọ̀kan náà àwọn sàhábà lè bá Ànábì sàlám, ó lóun fẹ́ wọ àlìjánà, òun sì fẹ́ káwọn jẹ jòkó lálìjánà. Ànábì náà fẹ́ wọ àlìjánà, ó fẹ́ wọ àlìjánà, a'inni ala nafsika bi kathrati sujud, gbìyànjú kọ́ ọmọ fẹ́rí kanlẹ̀ púpọ̀. Gbogbo àtọ́ bá ti sàlùwàlá, gbogbo àsìkò tó bá ti bọ́ sí mọ̀ yẹn náfìlà. Ànábì ní wọ Bilal, mo gbọ́ ohun ẹsẹ̀ rẹ lálìjánà, kí ló máa ń ṣe tó fi dọ́mọ àlìjánà? Bilal ní tóun máa ń ṣe náà ni pé kò sígbà tóun ó ṣe àlùwàlá àfi kóun ó kíráka méjì pẹ̀lú àlùwàlá yẹn. Náfìlà púpọ̀, duha ọ̀yàn, kátó kírun zórí mẹ́rin, lẹ́yìn zórí méjì, lẹ́yìn magribi méjì, lẹ́yìn ṣáì méjì, kátó kásùbà méjì. Gbogbo àwọn náfìlà yìí náà pè ní súnánù rawatib. Anabi sallallahu alaihi wasallam láàmálẹ̀ nínú hadisi kan, anabi ní gbogbo ẹni tí ń bá ń kí man salla sinata ashrata raka fil yawm, ẹni bá ń kí rákà méjèèjìlá yìí lójúmọ́ wa layla, ń kí tọ̀sán kí tòru, bana Allahu lahu baytan fil janna, Ọlọ́run kọ́ ilé fún lálẹ́ janna. Ẹni bá lóun lówó tó ń fi kọ́ mọ́sálásí, kí ni wọ́n ní kọ́ máa ṣe yìí? Wọ́n máa ṣe náfìlà rawatib, náfìlà méjìlá tá a máa ń kí lójúmọ́.
Before ọ̀run àti after rẹ̀. Kò sẹ́ni tọ́lọ́wọ̀n ọ̀kẹ́ bọ́ọ̀ bá ní 1.5 ó ní 2 million tó yẹ kọ́ mọ́sálásí. Mọ́ yẹn náfìlà 12 lójoojúmọ́. Ìwọ àtẹni tó kọ́ mọ́sálásí 10 million, ilé kan náà wọ́n jọ ṣe kíní ni wọ́n jọ kọ́ fún yín. Àmọ́ ọ̀kọ́ mọ́sálásí òtún yẹn náfìlà. Rákà méjì kátó kásùbà, rákà mẹ́rin kátó ké zórí, rákà méjì lẹ́yìn zórí, rákà méjì lẹ́yìn magrib, rákà méjì lẹ́yìn ìṣà. Ọlọ́run lọ́wọ́ kọ́ máa ṣàn fún ọ náà ní àlìjánà. Nínú àwọn nǹkan tẹ́yẹ máa ṣe tẹ́yẹ máa fi wà àlìjánà, kìyàmù layl, kìyàmù layl, kéèyàn máa dìde lóru lásìkò táwọn yẹn bá sùn. Rákà méjì ni o, mẹ́rin ni o, ó wá fi wítìrì, ó fi ṣe kíni, ó fi parí ẹ̀. Bọ́lá bá ń ṣe rọrùn fún yàn, kéèyàn máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé ìtò mú ọ wà àlìjánà lọ́lọ́run ṣe kíni, lọ́lọ́run ọba ti ń ṣe rọrùn fún ọ yìí. Lẹ́yìn náà kí obìnrin kó máa tẹ̀lé àṣẹ ọkọ rẹ̀, ní máa ń sọ́dọ̀ máa àlìjánà léyìí tí ò sí láwùjọ máa lè ní. Bọ́bá sì wà, bóyá ló tó bíi 5%. Obìnrin tọkọ rẹ̀ ó ní dákẹ́, yóò sì dákẹ́. Obìnrin tọkọ rẹ̀ ó ní ó tó, yóò sì ló tó. Obìnrin tọkọ rẹ̀ ó ní ànímọ́ balágbájá sọ̀rọ̀ ẹ mọ́, tí ó sì ní lọ́bẹ̀ mọ́. Obìnrin tí wọ́n sọ̀rọ̀ sí tóun náà ní sọ tiẹ̀. Jàmáà, obìnrin tí wọ́n ní tọ̀ ètò ìmọ̀lẹ̀ mọ́ ètò wà lọ́wọ́ mi lónìí ẹ bá mọ́lẹ̀ jẹ́ ọ, tí ó pè kí ni bóun ní ká wá ṣe lé. Àwọn kan sì ń bẹ nílé kan tó jẹ́ pé báwọn ṣe ń ṣe ojoojúmọ́ tí wọ́n nù, ìtí wọ́n sì fi ń ṣe náà ni. Ìwọ náà bọ́ sí lẹ́fù wọn kó lè bá àfọkọ̀ rẹ lọ́kàn balẹ̀, torí kò sí lọ́wọ́ ẹnì. Bọ́bá ti wá ní òní fi lọ́kàn balẹ̀ ní tó ń sọ fún ni pé kọ́lọ́ lè gbé, àbí kọ́lọ́ lè yá, àbí kọ́lọ́ lè dẹ́lẹ́sìn ládùúgbò. Ànábì ní sà sallatil mar'atu khamsaha, tí obìnrin bá ń kírun wákàtí márààrún rẹ̀, wa samat shahraha, àti sì ń gbáwẹ̀ Ramadan àti sunna, wa hafizat farjaha, tí ń ṣọ́ abẹ́ rẹ̀ tẹ́nìkan ọba lásìkò lẹ́yìn ọkọ ẹ̀, wa ata'at zawjaha, tí wọ́n ń tẹ̀lé àṣẹ ọkọ ẹ̀. Ẹ̀rin Ọlọ́run wá gbé àṣẹ ọkọ, ó gbé sí inú kàtígórì irun àtàwẹ̀. Qila laha, wọ́n wá sọ fárábìnrin yẹn pé udkhuli min abwabil jannati thamaniyati shit, ojú ọ̀nà tó wà lìjánà mẹ́jọ ni, èyí tó wá wù ọ́ ni kò mú. Kí ni ó mú jàmá? Arábìnrin yẹn kí ló fẹ́ mú? Alifridaus. Alifridaus àárín wọn fi sí, àmọ́ òun làjánà tó dájú. Ọlọ́run ṣe nípele nípele, nítorí pé àwa náà iṣẹ́ rere wa ìpele nípele ni. Obìnrin anabi sasala njọ kan, anabi ni ala ukhbirukum bí nisaikum min ahli janna wa nisaukum min ahli janna. Ẹ jí ń sọ àwọn obìnrin tí ó bá yín wà janna fún yín. Anabi ni alwadud, obìnrin tó nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ gan, kò sí fẹ́ mi nínú ìfẹ́ ọkùnrin mi lẹ́mìí ẹ̀ mọ́ lẹ́yìn ìfẹ́ ọkọ ẹ̀. Ẹ bá tú ọkàn obìnrin mi lẹ́nu, ìfẹ́ oríṣiríṣi lẹ́bàá mi. Eléyìí sọ màlìjánà. Anabi ni alwadud, ó nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ nìkan, kò sí fi ọkùnrin mi lẹ́mìí ẹ̀ mọ́. Alwalud, ó sì rẹ́dí láti bímọ fọ́kọ rẹ̀. Walud, walada yalidu walud, fa'ul, ẹni tí tọkọ rẹ̀ bá ti ní mo fẹ́ bímọ sí o, yóò ní ah níbẹ̀ ti fẹ́ ni, tọ́ èmi náà ti ṣe tán, ẹ fàdúrà ràn mí lọ́wọ́, kọ́lọ́ ràn mí lọ́wọ́ lérí ẹ̀. Kì í ṣe ìtí ọmọ lọ lè sẹ́yún, tọkọ ó sì mọ létí ìbejì. Alẹ́tì ìsà gọ́dìbàtì, anábì ní arábìnrin tí ń sọ fún yín tí mo ní ọmọ àlìjánà ni, tó bá fi lè tí ọkọ rẹ̀ bá bínú, jẹ́ àti àtà tọ́da ayédà fi zawjiha, kò ní jọkọ rẹ̀ sùn àfi tó bá fi ríjì, yóò wá gbà lọ́wọ́ mú báyìí, lá àdókò gámọ̀dán àtà tàrúdọ́, èyí ní sùn lé ní àfi tí ọba yọ́nú sí mi, nítorí alẹ́pá àjẹ kásùbà lọ́la ká má ṣe kínní, ká má jì. Ànábì láwọn obìnrin báyìí ọmọ àlìjánà ni wọn. Gbogbo ń tà ń gbọ́ yìí ń túmọ̀ pé kìí ṣe irun nìkan àtàwẹ̀ nìkan là á fi wọ àlìjánà, a máa fi wàá rí wọ àlìjánà. Lọ́lọ́run fi ń lẹ́sìn àmọ̀nù àwọn tó ní imán wá àmìlù sọ́ọ̀lì àti tí wọ́n tún ṣiṣẹ́ rí, iṣẹ́ rí, ìwà rí, kanat lahum jannatul Firdaus nuzula, àlìjánà Firdaus ni wọ́n wà, kọ́lọ́ mọ́sá fi gbogbo wa sínú wọn. Nínú tá a máa ń kà tí máa ń jẹ́ sábà wífà àlìjánà, qira'atu ayatul Kursi. Téèyàn bá ti kírun ọ̀ràn yẹn tán, kéèyàn gbìyànjú nínú àwọn àsìkárù tá à ń ṣe, kéèyàn ka Kursi yọ ẹyọ kan. Anábì ní gbogbo ẹni tí máa ń ka Kursi yìí lẹ́yìn irun, lam yahul baynahu wa bayna dukhulil jannati illa al-maut, kò sí tí ò ní jẹ́ wà janna àfikún nìkan, tọ́ba ilé kú báyìí ilé wà janna ni. Allahu la ilaha Illa huwa. Pẹ̀lú kíta òye ìdí jiná ni o. Allahu la ilaha illa huwa rẹ̀ yóò dé nínú kọ́líbù. Kìí sọ Allahu la ilaha illa huwa kùrìsí yóò 7,777 tọmọ wa kàkàkùkà tó tún délé tó lè mú kankan tó tún àtọ́ṣẹ́ tọmọ gbígbà sóbí ìgbà àwo sóbí káàkiri. Kùrìsí yìí nǹkan o, kùrìsí yìí tó níbàámu pẹ̀lú tẹ́mẹ́ lọ́kàn rẹ̀ àti ntọ́nka lọ́fíìdá kéèyàn máa ka ayatul Kursi. Nínú ẹ̀ anabi sallam, anabi ní rẹ̀ ayatul banat, kéèyàn máa tọ́jú ọmọbìnrin. Gbogbo àtọ́nà bá fún lóbìnrin, àdánwò ni o. Ẹni bí ọkùnrin náà àdánwò tiẹ̀ náà, àwọn tiẹ̀ sẹ́pẹ́rẹ́. Ẹni bá ti lóbìnrin ó ti wọṣẹ́, ó ti wọ Ọlọ́run gbéṣẹ́ fún ni, Ọlọ́run ti wọṣẹ́ fún, yóò wá máa béèrè lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́ lérí iṣẹ́ tọ́lọ́run ṣe kínní tọ́lọ́run bá gbé fún. Anabi ni man kunna lahu thalathu banati, ẹni bá ní ọmọbìnrin mẹ́ta ńlé, fattaqa, arákùnrin yìí bẹ̀rù Ọlọ́run, àwọn ọmọ rẹ̀ yìí náà wọ́n wá rí bẹ̀rù Ọlọ́run lára rẹ̀, wa aqama alayhinna, ó sì náwó lé wọn lérí, ó tọ́jú wọn, ó mójútó wọn, ẹnìkan kan ò bá wọn sùn tí wọ́n fi lọ lé ọkọ. Wọn ò sáláì má máa kírun wọn lásìkò, wọ́n sì mọ Ọlọ́run ọba wọn dájú. Kana ma'i fil jannati akadha, anabi ní èmi àti bàbá yẹn àjọ wà lálẹ́ janna Firdaus. Anabi yóò jòkó lẹ́bàá wọn náà jòkó, wọ́n jọ mọ́ ríra wọn. Nítorí ọmọbìnrin sọ̀rọ̀ tọ́, ọmọbìnrin ó sì máa lóyún mọ́ ọlá ó sì nímọ̀, yóò sì máa ṣẹ́yún mọ́ ọlá ó sì nímọ̀. Bẹ́ẹ̀ bá wa tọ́jú ọmọbìnrin, èèyàn ní sùn, ó ní sùn lọ́sàn-án, ó ní sùn lóru. Gbogbo ìyá tó bá ṣe wàhálà lérí ọmọbìnrin, nítorí tóbìnrin bá ti da ayé ọ̀dà, tóbìnrin bá ti da ayé ọ̀dà. Gbogbo bàbá tí ó sùn lérí ọmọbìnrin tó fi wá tọ́ tọmọ yìí sì wúlò fọlọ́n, tó wúlò fún rẹ̀, tó wúlò fún lò, ànábìlẹ̀ mi àti ẹ̀ àjọ wà láti jẹ́ nàbáyé. Nínú ẹ̀ òun ni kéèyàn máa ṣe dáadáa sí níbọ̀, bóyá mùsùlùmí ni àbí kìí ṣe mùsùlùmí. Arábìnrin kan kú ní Madina. Arábìnrin yìí àwọn yẹn wá ń sọ̀rọ̀ rẹ̀, wọ́n ànábì wa ń gbọ́. Ànábì ní kí ní arábìnrin yẹn máa ń ṣe? Wọ́n ní inna fulanata tusalli layl, kìí sùn lóru, yóò máa ṣe tahajjudi ni, wa tasumu nahar, lọ́sàn-án báyìí àwẹ̀ ní sáà, wa fi lisaniha shay'un tu'dhi jiranaha, àmọ́ àwọn níbọ̀ rẹ̀ ní tó bá bẹ̀rẹ̀ sí bú àwọn báyìí, ó dìgbà tẹnu bá ro kó tó dákẹ́. Èpè, ìkara, ọ̀rọ̀ kálukú ìfẹ́ tọ́. Ànábì ní la khayra fiha, Ànábì ní kò sóore lára ẹ̀, hiya fi nnar, àlìjánà lẹ́rù pọ̀ wà, kò sí lálìjánà, inú náà lọ́wọ́ báyìí látara ọ̀rọ̀ lásán jẹ́ wọn. Adékèyàn máa sọ̀rọ̀ dáadáa sí níbọ̀ yóò ṣe sábàbí kéèyàn wọ́ bó kéèyàn wọ àlìjánà. Nínú ẹni kéèyàn máa ṣe dáadáa sáwọn tí ì ṣe mùsùlùmí, ẹ̀sìn wọn lò ní bá wọn ṣe, àmọ́ wọn ṣe dáadáa tó yẹ kó ṣe sí wọn lábala ìrànlọ́wọ́, lábala àánú, ọ̀ dá sí wọn. Níjọba ti dọ̀rọ̀ ẹ̀sìn nìkan ni ọ́ di oyé wọn pé lakum dinukum waliya din. Ànábì máa ń qatala mu'ahada, ẹni bá pa ẹni tí ì ṣe mùsùlùmí láì ṣe pé òun tóun náà fẹ́ pa láì ṣẹ̀, ọkàn bínú sí náà ní pé ńgbà tó kírun kí ló ń ṣe láyé, ọwọ́ apá lam yarih rahiyatal janna, àlìjánná dọ́rọ̀ pé wọ́n wọ̀ ni. Ànábì ní kò ní gbóòórùn bẹ̀. Kí ló ṣe fún ọ? Bọ́bá lè jẹ́ sẹ̀sìn ẹbí bàbá Ànábì Ádámà lọ́dà bí gbogbo ó ní bàbá gbogbo yín, bọ́dà rẹ lọ́dà Ànábì Ádámà. Ká má ṣẹ̀sìn gbọ́yé o. Nínú ẹ̀ tí mamu yẹn wal janna hifsul farj wal lisan, kéèyàn sọ àwọn rẹ̀, kéèyàn sì sọ abẹ́ rẹ̀, bọ́yọ̀kùnrin àbóbìnrin. Ànábì wa Muhammad sallam, Ànábì ni man yadman li ma bayna lahyai wa ma bayna rijlai adman lahu aljanna. Gbogbo ẹni tí ó bá fún mi garanti lérí àwọn rẹ̀ àti abẹ́ rẹ̀, ipò òun ò ní fi bà tèèyàn jẹ́, òun ò sì ní fa bẹ́ẹ̀ òun ṣèṣekúṣe tóun fi kú, tóun fi lè bọ́ lọ́hùn, èmi náà ń fún garanti pé yóò wọ àlìjánnà. Tóun bá ti ṣe kọ́mọ retí á pàdé lọ́hùn. Nítorí pé méjèèjì yẹn òun náà ni aburú tí máa bọ́ mi èèyàn jù, ìdéyàn jẹ sí ẹnu àti tí yóò fa bẹ́ ṣe.
Bá sì ti jẹun, tẹnu bá ti gba tiẹ̀, abẹ́nú ọmọ ṣe kíni, abẹ́nú ọmọ béèrè tiẹ̀. Tọ́wọ́ ní sùúrù lérí ìyàwó ẹnìkan, ó ní sùúrù lérí ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ nìkan, kò fa wọn ṣẹ lọ́hùn, bẹ́ẹ̀ ni ò fa bẹ́ẹ̀ ṣẹ lọ́hùn. Ànábì ní nígbà tí ṣe tiẹ̀, ìdẹ́mi náà tọrọ fún lọ́rùn ni pé yóò wà lìjẹ́nà. Ọlọ́mọṣà fi sínú àwọn tó wà lìjẹ́nà. Nínú ẹ̀, al-ihtisabu wa sabru ala mawtil walad, kéèyàn ṣe sùúrù, kéèyàn sì gbà fọlọ́n téèyàn bá rí kú ọmọ. Ọlọ́mọṣà ìsọ níbẹ̀, bọ́lọ́n bá kádàrá rẹ̀ tó bá ṣẹlẹ̀, gbà fún ọlọ́. Ihtisab, wọ́n pè nìkan ní Ummu Sulaim. Ummu Sulaim yìí, ọ̀rẹ́ ọmọ ẹ̀, ọkọ wa jáde ọlọ síbi kan, ìgbà tọkọ ó fi dé, ọmọ ti kú. Ummu Sulaim ó wá fẹ́ bọkọ yẹn nu jẹ́, kò fẹ́ ká hypertension mu, ó wá ara gbé ọmọ yẹn sí kọ́nà kan nínú ilé. Nígbà ọkọ dé, ọkọ ní ọmọ ńkọ́? Ó ní wúwa sáàkìrì. Ó pèrè ọ̀rọ̀ síbẹ̀ nínú èdè Lárúbáwá, lóyìn bá kú wọ́n máa ń lo sáàkìrì fún, wọ́n sì máa ń lò fẹ́ni tí ó ń relax. Nígbà tí ọkọ ò rí ẹkún tí ń sunkún, tí ó sì rí tí ń banújẹ́, ìtumọ̀ wo ni ó fún? Ìtumọ̀ pé relax. Lọ́ba jẹun tán, ó jẹun tán, lọ́kọ́ bá ní kí ó mùsùlùmí kọ́ mọ̀ bọ̀ wánu yàrá káwọn ṣe sunna. Lọ́ba tún ṣe sáàní, àwọn méjì bá tún ní àṣepọ̀. Ó mùsùlùmí tó jẹ́ ọ̀yàwó kò fẹ́ kọ́kọ́ rẹ̀, kò fẹ́ kínú rẹ̀ bàjẹ́, ó tẹ́ lọ́rùn. Nígbà wọn wá wẹ̀ tán, tí wọ́n wẹ̀ jẹ́nàbà tán, wọ́n wá jòkólẹ̀, tí wọ́n parí náfìlà, ó wá pe ọkọ rẹ̀ pé bọ́ọ̀ bá rẹ́ nìkan tí ó yá nǹkan nílé kejì, táwọn tó nìkan wá ní kó bá wọn mú nǹkan òun, nǹkan àwọn padà, ṣé ó yẹ kó fún àbí kò yẹ kó fún? Ṣé ó yẹ kó máa kanra? Ẹ wo àwọn obìnrin tí ó ní wọ́n pé kọ́kọ́ má dààmú yẹn priority lọ́dọ̀ wọn ni. Gbogbo ìjọba ti mú dààmú bọ́kọ wọn, wọ́n mú kó. Àbúsùlẹ̀ wa ní irú ẹni tó yá nǹkan wọn nìyẹn. Nígbà tí òun lónìí ni ìgbà díẹ̀ tí ṣe tiẹ̀ kọ́dà padà fún wọn náà ni. Nígbà wọn kanra kọ́dà kò lè kanra torí òun kò ní. Tí máa banújẹ́ kọ́, àbúsùlẹ̀ kò lè banújẹ́, òun kò ní náà. Ẹni tó nìkan ló ṣe kíní lọ́gbà nǹkan ẹ̀. Ọwọ́ sọ fún pé ọmọ rẹ tó filẹ̀ láàárọ̀, ẹni tó ní ti ṣe kíní ó ti gbà. Lọ́wọ́ àwọn òmìnira là ń jẹun. Ọlọ́wọ́n fẹ́ kí sọ́ọ̀kì yẹn kó ṣe kíní kó affect àlàáfíà rẹ̀. Gbogbo obìnrin tó bá fún ọkọ rẹ̀ lápá-tẹ́ńṣọ̀n, àbò ń fún ọkọ rẹ̀ ní stroke, àbò ń fún ọkọ rẹ̀ ní àìbalẹ̀ ọkàn, kò lè wà àlìjánnà. Ẹ̀yọ́ mayami, arábìnrin yìí ó gbà fọlọ́n. Ànábì ní gbogbo ẹni tó bá gbà fọlọ́n lérí ikú ọmọ tó bá ṣẹlẹ̀ báyìí, mọ́ni ihtasaba thalathata min sulbihi dakhala aljanna. Ànábì lẹ́ni tọ́lọ̀ bá gbọ́ ọmọ mẹ́ta lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ọ̀fọ̀ mẹ́ta yẹn yóò fi fún lálìjánnà ni o. Qalat imra'atun, arábìnrin kan nínú àwọn umahat, àwọn ọmọ jọun, nígbà tí Ànábì ń sọ̀rọ̀ yìí, òun náà wà náwó ní ya Rasulullah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, wàtìlẹ́yìn àwọn tá a ní méjì méjì ń kọ́. Qala wàtìlẹ́yìn, Ànábì ní ẹ̀yin tẹ́ ní méjì méjì náà, Ọlọ́run fi àlùjánnà rọ́pò rẹ̀ fún. Nǹkan kan ò lè bólúgbàgbọ́ òdodo láburú àfikọ́ Ọlọ́run fi sàlìjánà fún tó bá ti ṣe sùúrù. Kọ́dà Ànábì ní ó débi ẹ̀gún tí máa ń gúnyàn. Ànábì ní wúwo ẹ̀gún tó bá gún ọ, tó bá fi rí gbá owó oyé inú rúnrún èdè fífọ́, tó bá ti gbà pé látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, Ànábì ní Ọlọ́run fi pẹ̀sẹ̀ rẹ̀ rẹ́ ni. Ẹni bá ti pẹ̀sẹ̀ rẹ̀ rẹ́ ni mo ní ọwọ́ àlìjẹ́nà. Ìgbésí ayé mùsùlùmí ó dájú, àbí tí ó bá jòkó gbẹ́kọ̀ọ́ lókù. Tí ó bá ti jòkó gbẹ́kọ̀ọ́, yóò máa wá darẹ̀ láàmú. Ìṣòro ẹyọ kan ló ní yóò wá fa mẹ́sàn-án fún rẹ̀. Nínú àwọn tí máa ń dé ọwọ́ àlìjẹ́nà, òun náà ni kọ́lọ̀ ń gba ojú lọ́wọ́ yẹn.
Ànábì lẹ́ni tá a bá gba habibatai, tá a bá gba ètò nífẹ̀ẹ́ sí jùlọ méjì tó wà níwájú rẹ̀, tá a bá gbà á fi fún lálìjánnà padà ní. Àwọn afọ́jú tó bá ní má ní ìbànújẹ́, ẹgbọ́n tí ó pé la'allallaha yuridu biya aljanna, ẹ̀yin lẹ́ẹ̀kan ń bá mi káànú pé yìí ń ṣubú, bóyá ń bá rí nà gan, bóyá Ọlọ́run lọ́mọ tí máa fojú ṣe. Àmọ́ Ọlọ́run ti ṣàdéhùn, òun sì ti sùúrù, ojú tó wọn ò rí náà yìí sìn, Ọlọ́run ọba yóò fi compensate òun pẹ̀lú àlìjánà ni. Ànábì ti sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn afọ́jú inú wá ń sìn sẹ́wọ̀n pé ẹ̀ka máa jó wọn ni. Afọ́jú tí ń kírun ni o. Afọ́jú tí ń ṣe kí ni? Tí ń kírun. Afọ́jú kan lè bá Ànábì sallam, ó ní la ajidu man yaqudu ila al-masjid. Ó ní ìrìn rí ẹni tí ó mú mi, tí ó fà mí tẹ̀tẹ̀ lọ sí mọ́sálásí. Ìrìn ẹni tí ó fà mí tẹ̀tẹ̀ lọ sí mọ́sálásí. Ànábì ní asẹ̀mítà nìdá, ṣé bí òun etí rẹ̀ òdì ẹ̀bọ̀ ń gbọ́ tí wọ́n bá pèrún, ó lóun gbọ́ fa ajib. Ànábì ní bọ́ bá ṣe dé mọ́sálásí, ọ̀dọ̀wọ́ rẹ̀ lọ́ọ̀lẹ́ kírun mọ́sálásí. Ẹ wá wo wàhálà tí wọ́n ṣe kó tó débí, wá wo wàhálà tá afọ́jú ó ṣe kó tó ṣe kíní kó tó dé mọ́sálásí. Nínú ẹ̀ ó náà làárẹ̀, táàrẹ̀ bá ṣèyàn, téèyàn bá ṣe sùúrù, Ọlọ́run fi àárẹ̀ yẹn yóò fi ṣokùnfà àlìjánà fún yàn. Afáwọn Abdullahi ibn Abbas nínú àwọn afágbà, ó ní njọ́ kan wọn àti Àtọ́ ibn Abi Rabah, Àtọ́ ibn Abi Rabah, Àtọ́ yìí sọ̀hábà lòun, Abdullahi ibn Abbas náà sọ̀hábà ni wọn, Ọlọ́run bá ní kẹ́ gbogbo wọn. Àtọ́ ní òun wá dúró lẹ́gbẹ̀ẹ́ Abdullahi ibn Abbas. Abdullahi ibn Abbas wá ń sọ fún un pé yá Àtọ́, ìwọ Àtọ́, ala urika imra'atan min ahli janna, ṣé ń fi arábìnrin kan hàn tó jẹ́ pé wọ́n ti kọ̀nfàmù àlìjánà rẹ̀, ipe ọmọ àlìjánà rẹ̀. Àtọ́ ní afáwọ̀ Abdullahi ibn Abbas ẹjí ń rí, ó ní iyal mar'atu sauda, arábìnrin tí ń lọ dúdú yẹn, arábìnrin dúdú tí ń lọ, ọmọ àlìjánà. Bó lórí ó là nábì lọ́ kọ̀nfàmù ẹ̀ fáwọn. Àwọn ilé ìmọ̀ ti ṣe rere jama, mẹ́bí ni gbogbo wa yìí sìn, mẹ́bí ọlọ́mọṣẹ́ ṣàánú mẹ́bí ni jama, a máa bẹ a sì máa sìn, a máa bẹ a sì máa sìn. Gbogbo tó di wa lọ́wọ́ tàbí ní wàlìjánà, ọlọ́mọṣẹ́ mú kónú ayé wa. Abdullahi ibn Abbas wa ní sórí arábìnrin dúdú yìí, ó lè bá ànábì ńjọ́ kan, ó sojú òun, ó wá sọ fún ànábì pé inni usra, wàràpá máa ń gbé mi. Arábìnrin sọ fún ànábì bẹ́ẹ̀, ó ní bí mo ṣe wà yìí, mo ṣe rí ìgbádùn o, ìgbádùn, ìgbádùn, wàràpá máa ń gbé mi. Fad'u Allaha li an yashfiyani Allah, an yashfiyani, wá bá mi bẹ lọ́hùn kọ́lọ́hùn fún mi lálàáfíà. Faqala alayhi salatu wassalam, ànábì ní in shi'ti, ìwọ arábìnrin yìí, tó bá wù ọ́, da'awtu laki, kí n ṣàdúrà fún, yín ṣàdúrà fún, Ọlọ́run sì fún ọ lálàáfíà, nísìnyí náà lọ gbádùn, etí ń ṣe òní ṣe ọmọ, wárápá òní gbé ọmọ. Wa in shi'ti sabarti, wọ́n bá sì wù ọ́ kó o ṣe sùúrù lérí wárápá òun, walakil janna, kọ́lọ́hún fi wárápá fún ọ ní àlìjánà. Tọ́ bọ́bá jẹ́mi àti ẹ, èwo láti ṣe mẹ́? Àwọn èèyàn ti lọ o, kò sí tí wọn ò lè spend lérí àlìjánà. Tí wọ́n bá ní ojú ìní Ọ̀yọ́ bọ́lẹ̀, wọ́n làwọn ṣe tán. Tó wá jẹ́ pé etí ní ó di táàpì wà jẹ́nà, wọ́n làwọn ṣe tán. Ní ayé wa ń dìwọ́ lọ́wọ́ bó o ṣe ní wọ àlìjánà. Arábìnrin yìí ní faqalat asbir, onírẹ̀ ànábì, ó ní sùúrù ní mú, sùúrù ní ṣe kíní ní mú, máa ṣe sùúrù. Fi istijaba rẹ̀ lẹ̀. Tó bá jẹ́ pé wárápá ní ṣokùnfà àlìjánà, ayé òun náà tẹ́lẹ̀ náà látòkè délẹ̀ kí là ń wọ́ mẹ́, àlàáfíà òun tóun ní gan kí lòun fẹ́ fi ṣe, ebi iṣẹ́ àlìjánà ni.
Faqalat, ó ní Rasul, mo kàn wá bẹ̀ ọ́ ládùúgbò kan, inni atakashaf, tí wárápá òun bá gbé mi, ara mi máa ń sílẹ̀, ara mi ń sílẹ̀, táwọn yóò máa wo ibi tí ó yẹ kí wọ́n rí ní ara mi. Fad'ullaha alla atakashaf, bá mi bẹ̀ Ọlọ́run gbogbo ìgbà tí ọba ti gbé mi, kọ́lọ́run bọ́ pa mí mọ́, kíbi kankan máa hàn lára mi táwọn yóò máa rí. Fada'a laha, anabi ti ṣàdúrà fún. Àdísì wà ní Bukhari, ó wà ní Bukhari. Ló ṣe jẹ́ pé gbogbo ẹni tọ́lọ́ bá fàdánwò kan nínú mùsùlùmí tó bá ti ní sùúrù, kí lọ́lọ́run fi rọ́pò fún jama? Àlìjẹ́nà. Arábìnrin yìí tó ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run ọba kó ṣàánú ìgbà tí ìwọ̀ bá wà tí wọ́n bá sínú sẹ́ǹsì mọ́, kọ́lọ́run ọba kọ́kọ́ fa ara wọn nakedness wọn. Ìwọ́n tó wá tẹ́lẹ̀ eré rẹ̀ wá pé, tẹ́lẹ̀ rẹ̀ pé, àwọn sọ fún ọ láti jọ yìí pé ẹlú jẹlibáàbù, ẹlú jẹlibáàbù, ẹlú jẹlibáàbù. Ó ní ẹ̀sìn tàwọn yàtọ̀ sí ẹ̀sìn àwọn àlìdáyà. Lẹ́yìn ìgbà tí àyà ti kílà ní Qur'an, nínú àwọn tí mọ́mọ́ yẹn wà janna, òun náà ní kafalatul yatim, kafalatu al-yatim, kéèyàn máa tọ́jú ọmọ tí bàbá rẹ̀ ti kú. Anabi ní ana, anabi lémi wa kafilu liyatimi fil janna, àti ẹni tí ń tọ́jú ọmọ tí bàbá rẹ̀ ti kú. Hakaza bá a ṣe jọ wà ní o. Wa qala bí usbu'ayhi as-sababa wal usta. Anabi wá fi ìka àfabẹ̀lá àti ìka àárín, ó wá fi méjèèjì ó fi ṣẹ́gbẹ̀ẹ́ ara wọn. Anabi ní àkàdà bẹ́ẹ̀mi àti ẹni tí bá ń tọ́jú ọmọ tí bàbá rẹ̀ kú bá a ṣe jọ wà lálẹ́ janna Firdaus. Torí Ọlọ́run ọba ló dá ọmọ yẹn, ó wá fi bàbá rẹ̀ ó fi tì kọ́ bá tọ́jú ẹ̀, òun náà ló tó wá gba bàbá rẹ̀ sọ́dọ̀, ó wá kẹ́ni tí ọmọ tọ́jú ẹ̀, ọmọ sì gbọ́dọ̀ gbà tọ́jú. Ànábì wa ni ẹni bá wá rẹ́dì kó wọ́n tọ́jú ẹ̀ kó pàdé mi lálìjánnà. Abẹ́lẹ́ nǹkan lọ́mọṣẹ́ àṣẹ wa lọ́mọ àlìjánnà, ọlọ́mọṣẹ́ àṣẹ wa lọ́mọ àlìjánnà. Gbogbo iṣẹ́ eré pátá tó wà ní Kùránì látòkè délẹ̀, òun náà ní iṣẹ́ àlìjánnà. Gbogbo iṣẹ́ bú pátá tó wà nínú Kùránì pé a máa ṣe, òun náà ní máa ń díyàn lọ́wọ́ àti wọ àlìjánnà. Pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́wọ́n ọba, gbàtàwá tó ní halkọ̀ inṣàlá, ọ̀rọ̀ nípa iná àti tí múyàn wọ̀ àti bíbẹ̀ ṣe rí fẹ̀gbá ti gbá àlìjánnà tọ̀, èyí ná agbọ̀dọ̀ mú wa torí méjèèjì náà lọ́wọ́ ní mùtẹ́lá káwá sọ̀kan ká mọ́ sọ̀kan ni mẹ́sẹ̀jì ò tí pé, àmọ́ kì í sì tẹ̀rù bíbá o, kálíbà nípa ayọ̀ Ọlọ́run, kálíbà wà àlìjánnà. Èyí táwa bẹ̀rẹ̀ wọn bá ní pé Allahumma inna nas'aluka aljannata wa ma qarraba ilayha min qawli aw amal. Ọlọ́run àbíọ́ fi wá sínú àlìjánná, iṣẹ́ tí ó mú wa tá a fi wá wọ̀ ọlọ́mọṣẹ́ yìí fún wa. Wa na'udhu bika minan nari wa ma qarraba ilayha min qawli aw amal. Iṣẹ́ tí ó mú wa wọná àti nánà fún rẹ̀ ọlọ́mọṣẹ́ sọ ní bẹ́ẹ̀. Adkhilna daraka dara al-abrar, Ọlọ́run fi asúnà àwọn tí ó wà àlìjánná. La tudkhilna an-nara qabla al-janna, mọ́jà àtọ́ náwó ká tó wà àlìjánná Ọlọ́run. Allahumma nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina, ìbẹ̀rù Ọlọ́run ọba, ìrọ́jú àti sùúrù ọlọ́mọṣẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Nas'aluka ya rabbana ibadatan khalisatan, ìjọsìn léyìí tí ò sí ríyáwó ń bẹ, tí ò sí kárí níbẹ̀, ọlọ́mọṣẹ́ fi ta wá lọ́rẹ. Gbogbo ṣẹ́ tá a ṣe ọlọ́mọdé ó bàjẹ́, ọlá agbára Ọlọ́run ọba wa, ọlá àánú Ọlọ́run ọba wa. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh. Àwọn tá a bá ní ìbéèrè láàárín ìṣẹ́jú 5 inshallah. Allahu alam. Now, number one, number two, three, four, ó di tó báyìí. Now, five, class. Now, hello, straight, straight. Ìbéèrè pápápá. Now. Bẹ́ẹ̀ni. Ẹ.
Ó ti ẹ́ ọkọ̀ mọ́sálásí, àwọn ta lọ́kọ́ fún àwọn mùsùlùmí, wọ́n á pè sákèsí lérí ìwà kan tí ń wù lọ́ba ti mọ́sálásí. Ẹ ó ti àlìjánà náà, ó ti àlìjánà náà. Ẹ wà á lè fẹjọ́ rẹ̀ sùn àwọn àfáàgbà tó bá wà láàárín ìlú kí wọ́n pè kí ló fà tó fi ṣe kíni tó fi ti mọ́sálásí. Nílẹ̀ Yorùbá ń bí ẹni bá ti kọ́ mọ́sálásí yóò jòkó sí díẹ̀. Oyé ọba kan bẹ lọ́nà ọgbà mẹ́ọ̀ ládùúgbò àwọn Alájí alẹ́ mi, yóò ní ọya ẹyẹ pẹ̀rún ìmáàmù òtí dé. Níjọ́ kan mọ́ wá ń kírun mọ́sálásí lọ́ba di ọya sìkámà. Mo wá ní bóòlù ẹni yìí jẹ́ ìmáàmù tí ó ní á dìde gan kò tí ì ṣe kíni. Àwọn lòun ló ní mọ́sálásí. Ọlọ́run sọ ní mẹ́ tí ìbá ti kọ́ mọ́sálásí tí wọ́n á pè é téèyàn fẹ́ gbà àlìjánnà lọ́rùn èèyàn ti fún gbogbo mùsùlùmí tó wà ní kàràkàrà bẹ́ẹ̀. Wallahu alam. Number two. Olóòṣà tó bá nídìí help sáà lè ràn án lọ́wọ́. Olóòṣà tó bá nídìí help sáà lè ràn án lọ́wọ́. A lè ràn án lọ́wọ́ tó bá jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ personal, pé bá ń pa àbónídìí owó, àbónídìí oúnjẹ. Umar bin Khattab ńjọ́ kan ó rí ọ̀kan nínú àwọn Júù, ó tún fọ́ lójú tí ń rìn káàkiri. Umar wa ní kí ni sọ bàbá? Ó ní ebi ń pa òun ni, òun ẹni tó fún un lóúnjẹ kò sí sówó lọ́wọ́ òun. Umar wa fà ó wá fà lọ sí mọ́sálásí, ó wá ní kán fún ní oúnjẹ, ó tún wá fún lówó. Àwọn kan wá sọ pé ah, zakati àwọn mùsùlùmí ní tí wọ́n dá síbẹ̀ yẹn, ibẹ̀ lẹ́ ti ń fún yín. Ó ní ẹ̀gbọ́n tọ́lọ ní innama sadaqatu lil fuqara, Ọlọ́run ní gbogbo sàárà àtàbà ti ní lọ́wọ́ àwọn tálíkà wọn ní o, Ọlọ́run ò ní ó jẹ́ mùsùlùmí àbí kì í ṣe mùsùlùmí. Nídìí bẹ́ẹ̀ èyí lè ràn lọ́wọ́, àmọ́ tó bá ti jẹ́ lérí ẹ̀sìn rẹ̀ èyí lè ràn lọ́wọ́ lérí. Ẹni tí èsè mùsùlùmí ó lè wọ mọ́sálásí pẹ̀lú àwọn àdí, bóyá a fẹ́ ṣe dialogue láti convert sí Islam, gẹ́gẹ́ bí àwọn kan tí wọ́n wá láti ìlú kan. Ànábì sàlá ń gbà wọn lálejò sí mọ́sálásí, wọ́n jọ ń sọ̀rọ̀ nípa Islam. Nígbà ó sì dàsìkò ìjọsìn wọn tí wọ́n fẹ́ ṣe, wọ́n láwọn tí wà confuse pẹ̀lú ànábì. Àsìkò táwọn sì máa ń ṣe ìjọsìn ló ti tó ànábì nítọ̀ ẹ bọ́ sẹ́gbẹ́ kan bẹ́ẹ̀ kẹ́sì kínní. Nígbà wọn ṣe ànábì ní ọyá ẹja máa bọ̀rọ̀ lọ títí wọ́n fi wá di mùsùlùmí. Àbí kọjá kí wọ́n yà fẹ́ tún kankan sí mọ́sálásí, ẹni yẹn òun lọ́mọ̀ ṣe, ó ti lọ́mọ̀ nǹkan yẹn ṣe, yóò ṣe pápápá, yóò ṣe kínní, yóò jáde padà. Àmọ́ kẹ́ni tí èsè mùsùlùmí wá ní àfáà ìdákun orú mú mi lọ́dọ̀ mímẹ́, mo fẹ́ sùn ní mọ́sálásí. A ní lè sùn sọ́ọ̀sì, lọ lè sùn ní sọ́ọ̀sì. Wallahu a'lam. Obìnrin tí wàá gan ti ń ṣe háìdọ̀, wọ́n ní kó má jòkó mọ́sálásí. Ọkùnrin tí wàá tó ní jẹ́nàbàlá, wọ́n ní kó yẹ̀bá mọ́sálásí, àbí? Ẹ̀hẹ́n, bó ni ẹni tó ti ní jẹ́nàbà dọ́sìn 15 tó ti wà lára rẹ̀ táwọn ṣe ẹ̀mọ́ iye dọ́sìn ọ̀hún gan. Là àbí tó bá nídìí yẹ kọ́ lọ wéré kó sì padà. Wallahu a'lam.
Béèrè yẹn méjì ni, wọ́n dúró lórí túrù, wọ́n dúró lórí tàwa.
Now,
Ẹ sọ pa wítìrì fún alẹ́. Tí èèyàn bá ń bẹ̀rù pé òun ò ní lè jí lóru, tó ti kí sáfì àti wítìrì, ó ti kí sáì, tó tún wá jí lóru, tó tún wá yan náfìlì. Ṣé wítìrì yẹn, ṣé ó rọrùn bẹ́ẹ̀ náà?
inshallah ta'ala, ẹni bá ti rò pé òun ò ní jí lóru, tó wá kí ṣáfù àti wítìrì àmì tó kíráka méjì méjì rẹ̀, tó wá kí wítìrì sí. Ànábìdẹ̀ ni a gbọ́dọ̀ kí wítìrì méjì ní òru. Ó tún wá jí lóru, ó wá rí pé òun fẹ́ ṣe náfìlà mi, yóò kàn mú tútù rakas wá ní tútù rakas ni ó ṣe kíni ni ó mú wa, kò ní kí wítìrì yẹn mọ́. Ọyẹ kò ní kí wítìrì yẹn mọ́.
Rọ́kà tẹ́lẹ̀ fájìrì, ṣé èèyàn tó lè kí lẹ́yìn?
Rákàtà àlùfájìrì before kátó kí ìrun àárọ̀, ṣe tí wọ́n bá ti pèrún, gbogbo náfìlà tó bá ti yàn, tí wọ́n bá ti pèrún, ó stop ẹ̀. Allahu akbar, Allahu akbar, ó stop náfìlà. Ànábì tí wọ́n ti pèrún, ẹ gbọ́dọ̀ kí ìrun mi mọ́ àfi rákàtà àlùfájìrì. Èyí tó kù ni pé náfìlà rákà méjì tá a máa ń kí kátó kásùbá yẹn, tá ànábì ní khairu mina dunya wa ma fiha, ànábì ní ó lóore ju gbogbo ayé àti ntọ́wà nù ẹ̀ lọ. Òun nìkan ló kù téèyàn ó kì.
Ọ̀kan náà àwọn ẹni rẹ̀ kan jò ní ó gbé Bill Gates wá, bàbá tán ló lówó jù yẹn, ẹ̀hẹ́n, ó tún gbé àwọn tó lówó sí kejì, gbogbo àwọn olówó wa tó wọn. Wọ́n wá ní bí wọ́n ṣe lówó tó yìí, bí wọ́n ṣe lówó tó yìí, bọ́ ọ bá ṣe nǹkan kan nítorí ní tójú tí wọ́n lọ. Wọ́n wá ní kí nǹkan ó ní rákàtà alfajir, wọ́n rọ́jú kó kí rákàtà alfajir ó lóore ju ayé lọ, gbogbo the whole world àti tó wà nínú ayé. Sẹ̀gbẹ́ nínú ayé náà làwọn Bill Gates wà àtọwọ́ wọn. Tó fi jẹ́ pé bọ́ọ̀ bá rówó ṣe sàárà, àwọn nǹkan tó máa ṣe tí ò ní bọ́ kéékèèké báyìí sí ni. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa eré lásàdé mọ́ṣáláṣí, ìmáàmù ó ti ṣe kíni, àbí kan ti kírun dáká tó jí, Ọlọ́run sọ níbẹ̀, nǹkan bọ́ gan fún yàn. Ṣé rákàtà àlìfájìrì yẹn nìkan láàyè náfìlà méjì yẹn? Náfìlà mo fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, mo fẹ́ fi sin lọ́hùn rọ, kò sí náfìlà mímu. Ẹni ibi táwọn sàhábà yapa ni mọ́ṣáláṣí tahiyatul masjid, rákà méjì táwọn máa ń kí tá bá wọ mọ́ṣáláṣí. Ànábì tí ní kò sí rákà mímọ́ àbí lẹ́yìn méjì yẹn ó wá wọ mọ́ṣáláṣí. Ànábì sì ní gbogbo àtọ́ bá wọ mọ́ṣáláṣí ọgbọ́n ẹ̀dọ́kọ́ làbí kò kí rákà méjì. Àwọn sàhábà wá yapa, táwọn kan bá ti dé wọ́n jòkó lẹ̀. Kí ló dé tẹ́ Ànábì tí ní méjì náà ká tó kírun àsùbá? Àwọn ní táwọn kan bá dé àwọn yan rákà méjì tí mọ́ṣáláṣí lẹ́yìn ìgbà tó ti yan ti fájìrì ńlẹ̀. Kílẹ̀ rí tí Ànábì ní kò sígbà tá a bá wọ mọ́ṣáláṣí lọ́sàn-án àtòru tá a bá ti lálẹ́ wà láà gbọ́dọ̀ jòkó láfi ká yan rákà méjì. Wọn ò sì jà, wọn ò sí kíni, wọn ò jura wọn sójú wíńdò, wọn ò jà nítorí ẹ̀. Èyí máa ń lágbóyè ẹ̀sìn wa ni pẹ̀lú ìyọ̀dá tọ́lọ́wọ́n bá wa. Àmì èyí tó fi hàn lọ́kàn balẹ̀ dùn òun náà ni pé àdìsí méjèèjì náà ló ṣiṣẹ́. Téèyàn bá kíráka tẹ́lẹ̀ fájìrì ní ilé pẹ̀lú ìyọ̀dá tọ́lọ́wọ́n bá tó bá wọ mọ́ṣáláṣí náà kó kí tahiyatul masjid. Òtá kó ti wá wà ní mọ́ṣáláṣí kan tó pèrún, rákà méjì rákà tá alifájì nìkan ní ó ṣe kíni òní òkè kò sí náfìlà mọ́. Àmọ́ èèyàn wá bá àmì èèyàn bá wọn lérí irun, wọ́n wá kírun tán, séèyàn lè ṣe rákà méjì yẹn? Ẹ̀rí wà lérí ẹ̀. Èyí tí àwọn sàhábà máa tá anábì sọ fún wọn ni pé wọn gbọ́dọ̀ kírun míì má lẹ́yìn àsùbá títí tóòrùn ó fi ṣe kíni, tóòrùn ó fi yọ. Anábì kan wà rẹ́ nìkan, wọ́n sálámà tán báyìí tó ṣe astaghfirullah subhanallah tán báyìí ní máa yan náfìlà. Anábì náfìlà wọn ni wọ́n ṣe kíni ni wọ́n tún yẹn. Ó ní rákàtà àlẹ́fájírì tẹ́ ní ó lóore ju gbogbo ayé lọ ni kèé bọ̀. Àmọ́ lè ní orun fẹ́ sí jàmbá fún mi, mo wá ní sáré kí. Ànábì ní bó ṣe sáré kí náà kó sì wọnú ẹ̀sìn bẹ́ẹ̀, kó wọnú ẹ̀sìn bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ọba ti bá wọn lérí ìrun tí yóò kíra kàtà àlẹ́fájì tába ti sálámà tán gbára kó náà máa ṣe kíni, kó máa sáré kí. Òtẹ̀ kìí ṣe pé báyà lẹ́yìn ìgbà tí tọ́jọ́ ti lọ gan o, immediately lẹ́yìn àwọn àsìkárù yẹn èyàn ó dìde ó sáré múrákà méjì yẹn wá pápápá. Wallahu a'lam. Ó ti pé méjì, ó ti pé méjì. Now
Àwọn àfáà àwọn ní ìdáílẹ̀ àyàmọ̀ wáfá ní mọ́tàṣá.
wọ́n ti bí nafsa idha ahkama al-qada.
Now, àwọn kan wọ́n sọ pé a gbọ́dọ̀ wọ ẹjọ́ kan àbí ilẹ̀ tí sísun ègbodò bá jáde, àwọn kan pé wọn gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ torí pé wọ́n fi ṣe nǹkan kan.
Òun náà ń pè ní tàtọ́yòr tàtọ́yòr. Gbogbo ẹni tí bá ti ń fún yín ní òfin tọ́lọ́wọ̀n sọ̀kalẹ̀, ọ̀fẹ́ ẹ̀bọ tẹ́ ẹ̀ bá ti ń tẹ̀lé ń tọ̀hún, ẹ̀ ń sìn, ẹ̀ ń sìn. Gbogbo tọ́lọ́wọ̀n ní òní ṣẹlẹ̀, tẹ́nìkan ní yóò ṣẹlẹ̀. Wọ́n ní lápèjúwe, wọ́n ní tí àpèjúwe lẹ́fílẹ̀sì
Lápèjúwe bóyá wọn gbọ́dọ̀ wọ ẹjọ́ kan.
ẹ̀hẹ́ ká máa sọ pé níjọ́ àlárúbà èèyàn gbọ́dọ̀ wẹ̀, èèyàn gbọ́dọ̀ wẹṣẹ́ láàárọ̀ ọjọ́ aládì, èèyàn gbọ́dọ̀ ṣe kíní kan. Àwọn tíra ní àti ṣàlàyé ní jímọ̀jọ́ ni ẹ̀ náà kọ́lá ṣe èwù tó ọ̀dà kọ rẹ̀, kọ́lá ṣe òní àtàwọn tíra mi náà ti gbogbo ẹ̀. Àwọn àfàtọ́kọ níjọ́ nígbà tí wọ́n ti rí kéwú gidi làwọn náà kọ́ lẹ́ ìpẹ́tọ̀ káfí sàǹfààní fáwọn èèyàn. Létà ni wọ́n padà rí pé kò bá ẹ̀sìn mu. Kéèyàn máa sọ fún wọn pé ó gbọ́dọ̀ jẹyọ tó bá bímọ, ta ló sọ bẹ́ẹ̀? Kéèyàn nínú ìdílé yín wọn gbọ́dọ̀ jẹ lá.
Gbogbo ẹ̀ èèyàn Ọlọ́run ọba ní máa ń fòfin lẹ̀ fún yẹn pé ẹ jẹ lé, ẹ má ṣe kíni, ẹ má jẹ lé. Bẹ́ẹ̀ nìkan náà bá tó wá ń sọ, ó ti sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run. Nítorí àwọn sọ fún pé bóun kí ni ó ṣe wá tá a bá jẹ? Bí ọba kọsẹ̀ ọ̀tún kọ padà sílé, wàhálà takùn bá tàwọn di ọ kò ní dá fún ọnu tọ́. Alátakùn lọ jẹ́jẹ́ tiẹ̀, wọ́n náà ṣe kíni, wọ́n náà lọ tiẹ̀, wọ́n wá tó jẹ lọ, òun náà wá nítorí náà jẹ lọ, ìrìn yóò papọ̀. Ó kàn takùn sójú ọ̀nà ni, ó sì mọ́wọ́ rẹ̀, ó fi ka okùn rẹ̀ kó ní ara rẹ̀, ọmọ bá tiẹ̀ lọ. Ẹni bá nígbàgbọ́ nínú àwọn gbogbo àwọn kan báyìí, bẹ́ẹ̀ yẹn bá ké nǹkan báyìí ní ó ṣẹlẹ̀, bí ẹ̀kẹ́ yẹn bá ń gbé báyìí àbí tọwọ́ bá ń sọ báyìí, nǹkan báyìí ó ṣẹlẹ̀. Bọ́mọ bá jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ tí ò bá ṣètùtù kan, ọkọ méje ni ó ní kó tó di pé yóò stop, wọ́n mọ̀ kú mọ́ lérí. Gbogbo àwọn àròrí burúkú yẹn tàtọ́ yóò wọ́n pè. Ànábì ní àtiyárọ̀ tó ṣìrìkù. Ànábì lẹ́ni tí ń bá nígbàgbọ́ yẹn ipe nǹkan wọ́n ṣẹ̀wọ̀n ń ṣẹbọ ni. Wallahu alam. Náà.
Question tèmi gẹ́gẹ́ bá ṣe máa ń kí àwọn sọ̀làwátì ládùúgbò tí time ò tí tó. Wọ́n á kí sọ̀látù làásìrì sí tí time ò tí tó.
Salatul asri nísìn àsìkò wọn ni ó wọlé? Almost 4:20 ní asri wọlé. 4:20 ní asri wọlé. Ẹni bá kírun before 4:20 lásìkò táwọn lọ́wọ́ kò nírun. Ló ṣe pé wẹ́dà ni ànábì fi kírun. Wẹ́dà yìí ni wọ́n máa change àsìkò oorun, kìí ṣe aago àwọn ilẹ̀ Gẹ̀ẹ́sì, torí àwọn ilẹ̀ Gẹ̀ẹ́sì ò tí ì dé kọ́lá àwọn ìsago táwọn ànábì ti ń ṣe kíni, táwọn ànábì ti ń kírun. Bó wọn ṣe wá ń kí gbà wẹ́dà ni wọ́n fi ń kí. Bàbá ní longer day, ọyẹ bàbá ní shorter day, bí wọ́n ṣe lọ́ọ̀gì náà láti máa yọ máa fà, yọ máa kúrú, yọ máa fà, yọ máa kúrú. Nítorí pé ànábì ní kí káàkiri magiribi tó wà ní tíra tí ilẹ̀ bá ti sún. Nígbà míì ilẹ̀ ó dé sùn láago 6:30, nígbà míì ilẹ̀ ó sùn láago 7, nígbà míì 7:30 nílẹ̀ ó ṣe kíni, nílẹ̀ ó sùn. Ẹ̀hìn àsìkò tí ilẹ̀ bá sùn yẹn náà ní magiribi. Kì í ṣe pé àwa ní permanent ní mọ́sálásí wa. Mọ́sálásí wa ti ń permanent àsìkò òrun. Oye, láwọn àsìkò kan wọ́n máa nírun, láwọn àsìkò kan wọ́n ní ṣe kíni, wọ́n ní nírun. Èyí tó dájú nìyẹn. Àmọ́
Ìbéèrè mi bẹ̀ ni wípé wọ́n wá ń kírun ní 4:15, irun yẹn wá sílé òde bíi pé níbi 4:25 kò tí.
ọmọ ìyá ẹ wá ẹgẹrun àbí
Náà ṣé èèyàn lè jẹ́?
wọ́n bẹ̀rẹ̀ 4:15, ẹ wá kí wọ́n 4:30 àbí ẹ̀yìn ìdajì náà lẹ́ní.
Náà tèmi ni pé ẹni tí ò tí
Àmọ́ èyí tí ọkọ̀ rẹ̀ ti gan ni pé ẹ̀ nírun, ẹ̀ ṣe kí ni, ẹ̀ nírun.
kírun tiẹ̀.
Nítorí pé àsìkò oorun Allahu Akbar la fi wọ̀run, l'Allahu Akbar bá ti wúlò, gbogbo orun ti ṣe kí ni, gbogbo orun ti wó. Àdáwò ńlá ni o, níta àwọn wò wẹ́rẹ́, àdáwò ńlá ni o. Gbogbo àwọn ìmáàmù ni wàláhì wọ́n ti yarí lérí ẹ o. Àfi ká bẹ lọ́wọ́ bá kọ́lọ́ bá rọ̀ wọ́n lẹ́mìí. Wallahu alam. Náà ẹ ó ti yẹ
Aago ò ṣe tẹ̀lé nígbà tó pé wẹ́dà máa ń yàtọ̀ pé wẹ́dà lè pé táàmù ẹ̀ pè é sóṣòdì wẹ́dà yẹn lè yàtọ̀.
ẹ ṣe tí wẹ́dà àdúgbò wọn
Wọ́n wá ní àwọn ṣe àpẹẹrẹ pé tó bá lọ mú ìgbálẹ̀ wọ́n wá fi ṣe
ó ti yẹ. Ẹ ti ń ṣẹlẹ̀ ní pé ṣe rí wẹ́dà, ó ti yẹ wẹ́dà ó gángan ní ìpìlẹ̀. Ẹni tó bá mọ wẹ́dà wò kò ní di scientific clock, kò ní di ẹ̀. Pẹ̀lú ẹni tó bá mọ wẹ́dà wò ó yẹ scientific clock yẹn ó ti gáìdì wa. Ó wà ní mọ́sálásí Madina àbí ó wà ní mọ́sálásí ní Aram Maka. Ẹ̀hẹ̀ kan tó gbé síbẹ̀, àwọn àbọ̀ ti jòkó conference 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 láwọn tó nímọ̀ ju gbogbo àwa yìí lọ, wọ́n ti jòkó lérí ẹ̀, wọ́n sì ti approve ẹ̀. Alhamdulilayi, báwọn náà bá dẹ̀ wá rí pé ń ṣe kí ni òun tọ́ wa sọ́nà kò jù báyẹn lọ. Ẹni bá mọ̀ pé wẹ́dà nìkan lọ́wọ́ mọ̀ òun ní wago, wọ́n sá ti kí lásìkò tí wọ́n bá ní akí. Wallahu alam. Tọ́ Ọlọ́run ṣàánú náà. Aláwo bẹ́ẹ̀ ni sáà lè kírun, sáà lè kírun bẹ́ẹ̀ àbí? Ẹ kí ni ìbéèrè bẹ́ẹ̀? Ṣé bàbá òun kò gbà, kò tí ì gba fọ́ọ̀mù ẹni tí àbí ẹni tí ò rà admission ó ti yé tó sì lọ inú lecture hall tí tó náà display pé student lòun náà. Ìrọ̀ Islam ní máa ń ṣáájú kéèyàn tó kírun. Ẹ̀rí pé òpó Islam márùn-ún ni. Alákọ̀ọ́kọ́ òní ká nígbàgbọ́ ní Ọlọ́run.
Àní nígbàgbọ́ nínú sà lẹ́yìn náà lọ́wọ́ kan irun ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀hẹ́ a lè gbé ẹlẹ́ẹ̀kejì sí alákọ̀ọ́kọ́. Ẹ̀ tí ó bá ti kírun àti mọ́sálásí tó kọ́ yẹ àti irun tó bá kí ń bẹ̀ kò ní gba aládá, kò ní gba aládá lérí ẹ̀. Àwọn lè kírun, àwọn lè kírun bẹ̀ lópin ìgbà tí ó bá ti gbé kíní ọ̀sà rẹ̀ sí síbẹ̀. Wallahu alam. Kásọ̀ ìbéèrè tó kù kásọ̀ díjọ́ mẹ́jọ insha Allah ta'ala. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala kọ́lọ́mọ́sá sọ ní délé, kọ́lọ́mọ́sá gbàdúrà wa, mọ́sá sọ̀rọ̀ wa rọrùn. Allahumma inni abduka ibna abdika ibna amatik nasiyati biyadika madin fiya aw adlun fiya qada. أسألك بكل اسم هو لك سميت بنفسك وأرسلته في كتابك أو علمته أحدا من خلقه أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلوبنا ونور صدورنا إلى أذاننا وذهاب أمومنا برحمتك يا أرحم الراحمين يا ذا الجلال والإكرام. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wọ́n ní kí a fi àsìkò ìnira wa létí àwa tí à ń dá sí tọ́lọ́run láyé tàwa yìí, wọ́n ní kí a má gbàgbé kọ́lọ́n balẹ̀ kọ́lá kí ó gbà ní ìbádà fún ẹnì kọ̀ọ̀kan wa.